Idris Okuneye, gbajúmọ̀ akọ tó máa ń ṣe bíi abo tí ọ̀pọ̀ mọ̀ sí Bobrisky, ti balẹ̀ sílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Èkó tó wà ní agbègbè Ìkòyí. Bobrisky ló fojú ba ilé-ẹjọ́ lórí ẹ̀sùn mẹ́fà tó dá lórí ṣíṣe owó náírà ilé wa lọ́nà àìtọ́. Bákan náà ló tún kojú ẹ̀sùn tó dá lórí 180 mílíọ̀nù náírà látara iléeṣẹ́ rẹ̀ Bob Express. Ní nǹkan bíi aago 9 àárọ̀ ọjọ́ Ẹtì ní Bobrisky gúnlẹ̀ sí ilé-ẹjọ́ nínú ọkọ̀ bọ́ọ̀sì EFCC pẹ̀lú àwọn ọlọ́pàá. Ọjọ́ Ẹtì, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2024 ní gbajúmọ̀ akọ tó máa ń ṣe bí abo, ìyẹn táwọn èèyàn máa ń sábà pè ní cross-dresser, Idris Ọlárẹ̀wájú Okuneye tí ọ̀pọ̀ mọ̀ sí Bobrisky fojú ba ilé-ẹjọ́. Ọjọ́rú ni Bobrisky ti wà ní àhámọ́ àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn EFCC, lórí ẹ̀sùn ṣíṣe owó náírà lọ́nà àìtọ́. Ẹ̀sùn mẹ́fà tó dá lórí ṣíṣe owó náírà lọ́nà àìtọ́ àti àìkéde ohun tí iléeṣẹ́ rẹ̀ Bob Express dá lé lórí ní Bobrisky ń kojú. Tẹ́ ẹ̀ bá gbàgbé wípé Bobrisky ní àjọ EFCC fi kélé òfin gbé lákòókò tí ó ń náwó yàfùyàfù lójú agbo níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ eré sinimá tí wọ́n pe àkọlé rẹ̀ ní Àjàkájù tí wọ́n kọ láti ọwọ́ Ẹniọlá Àjàó, níbi tí wọ́n ti mú Bobrisky gẹ́gẹ́ bí abo tó múra jùlọ nínú gbogbo àwọn òṣèrébìnrin tí wọ́n wá síbi ètò náà, ìyẹn ayẹyẹ náà, tí wọ́n sì fún ní ẹ̀bùn owó tó tó mílíọ̀nù 1 náírà, léyìí tí ó ti fa awuyewuye lọ́tùn àti lósì látẹnu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti lágbàáyé wípé irú ẹ̀bùn bẹ́ẹ̀ kò tọ́ sí Bobrisky láti gbà. Àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ti fi pòrò òfin fín gbajúmọ̀ ọkùnrin tó máa ń múra bí obìnrin, ìyẹn Idris Okuneye tí ọ̀pọ̀ mọ̀ sí Bobrisky. Bobrisky, gẹ́gẹ́ bí agbẹnusọ EFCC ṣe sọ, ti wà ní àhámọ́ láti ọjọ́ 3 oṣù kẹrin ọdún 2024. Nígbà tó ń fi ìdí ìròyìn náà múlẹ̀ fún àwọn oníròyìn, agbẹnusọ EFCC Délé Oyèwálé ní ìwà ṣíṣe owó náírà lọ́nà tí kò tọ́ ni àwọn ránṣẹ́ pé Bobrisky fún. Oyèwálé ní láti bí ẹnu ọjọ́ mẹ́ta yìí ni àwọn ti ń ṣe àkíyèsí àwọn ìwà tí Bobrisky ń hù lórí ṣíṣe owó náírà lọ́nà tí kò yẹ, tí àwọn sì kọ̀wé ránṣẹ́ sí i pé kó yọjú sí iléeṣẹ́ àwọn tó wà ní ìpínlẹ̀ Èkó. Àjọ EFCC ní bí àwọn ṣe pé Bobrisky ẹni ọdún 33 tó láti wáá sọ ibi tí ó ti rówó tó ń ṣe kúmọkùmọ tó sì ń ná yàfùnyàfùn bíi ẹlẹ́dà lákòókò tá a wà yìí, léyìí tó tún ṣàfihàn rẹ̀ nínú fọ́nrán kan tó kálékáko níbi ìfilọ́lẹ̀ sinimá Àjàkájù, ṣùgbọ́n tó kọ̀ láti yọjú. Wọ́n ní níṣe ni Bobrisky gbé bẹ́ẹ̀lì owó náírà lọ́wọ́ tó sì ń ná níbi sinimá Àjàkájú tẹ́niọlá Àjàó ṣe yìí. Ìfilọ́lẹ̀ sinimá náà ló wáyé ní Film One Circle Mall tó wà ní Lẹ́kì nílùú Èkó lọ́jọ́ Àìkú, ọjọ́ 24 oṣù kẹta ọdún 2024. Ìwádìí tí àjọ EFCC ṣe pé Bobrisky ti ṣe irú àwọn ẹ̀ṣẹ̀ báyìí ní àìmọye ìgbà láwọn onírúurú ayẹyẹ míì tó ti lọ sẹ́yìn, tó sì jẹ́ wípé bí wọ́n ṣe ń pè é tí wọ́n sì ń pe àkíyèsí ẹ̀ sáwọn ìwà yìí ló ń kọtí ọ̀gbọ̀nyìn. Bobrisky tó tún ń pera rẹ̀ ní Mummy of Lagos ní ọ̀rọ̀ tí ń wáyé lórí rẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí àwọn ìwà kò tọ́ kọ̀ọ̀kan, léyìí tá a ti rí àwọn gbajúgbajà tí wọ́n jẹ́ òṣèré sinimá àti òǹkọrin tàkasúfèé tá a mọ̀ sí Portable tí wọ́n ti sọ kòbákùngbé ọ̀rọ̀ ṣọwọ́ síra wọn lójú òpó ayélujára. Àjọ EFCC wá kéde pé òun yóò fojú Bobrisky balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìwádìí òun. Bí awuyewuye yìí ṣe wá pọ̀ tó, àwọn kan ń sọ wípé ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ti fi kélé òfin gbé Bobrisky o, látàrí bó ṣe ń fira rẹ̀ pé abo tí kì í sì ṣe abo, wípé gàlégàlè èyí tí ó ń hù níwà yìí ó ti pọ̀ jù tó sì ń ṣe àkóbá fún ọ̀pọ̀ ọ̀dọ́ láwùjọ lónìí. Ṣùgbọ́n ṣáájú ní iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ti ṣàlàyé ìdí tí kò fi lè fi ọwọ́ òfin mú Idris Okuneye, akọ tó ń múra bíi abo tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Bobrisky àtàwọn kan tí wọ́n ń pè ní Mummy of Lagos. Bobrisky jẹ́ ọkùnrin láti ilẹ̀ gẹ́gẹ́ bí òun fúnra rẹ̀ náà ṣe mọ̀, ṣùgbọ́n ó pẹ́ tó ti ń múra bí obìnrin. Bobrisky ní òun ṣiṣẹ́ abẹ ọyàn àti ìdí Bẹ́ẹ̀ ló ní nǹkan ọmọkùnrin kò sí lábẹ́ òun mọ́ àfi ti obìnrin gẹ́gẹ́ bó ṣe sọ. Àwọn ìṣesí yìí ṣàjèjì nílẹ̀ adúláwọ̀ nítorí pé wọ́n ní bíbí ire kò ṣeé fowó rà, pàápàá lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ káàárọ̀-oòjíire, àṣà àtiṣe kò fi ààyè gba irú ìwà báyìí, tó sì jẹ́ wípé bí èèyàn bá tẹ̀síwájú láti máa fààyè gbarú ẹ̀, ó ṣeé ṣe kó darí àwọn tó ń bọ̀ lẹ́yìn síwájú. Tí eléyìí tún túmọ̀ sí wípé ó ń yí àṣà àtiṣe Yorùbá mẹ́rẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló sì rò pé ó yẹ kí wọ́n fi kélé òfin gbé Bobrisky àtàwọn ọkùnrin bíi tiẹ̀ tí wọ́n ń ṣe bí obìnrin. Ṣùgbọ́n agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá pátá lórílẹ̀-èdè Nàìjíríà, Ọmọọba Olúmúyìwá Adéjọbí, ṣàlàyé pé òfin kò lè mú Bobrisky àtàwọn ẹgbẹ́ ẹ̀ nítorí ọ̀rọ̀ wọn gbẹgẹ́ gan-an ni. Ó ní kódà káwọn èèyàn máa fẹ̀sùn kàn wọ́n pé wọ́n ń bára wọn ṣe ìbálòpọ̀ akọ sákọ àbí abo sábo, òfin kò lè mú wọn nítorí kò sí ẹ̀rí tó fìdí ẹ̀ múlẹ̀. Ó láwọn kò sì lè gbé wọn lọ sí kóòtù lórí ohun tí kò ní ẹ̀rí. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé lóòótọ́ làwọn mọ̀ wípé àwọn kọ̀ọ̀kan ń hùwà yìí tí wọ́n ń pera wọn ní abo tí wọn kì í sì ṣe abo. Ó ní ọ̀rọ̀ náà dàbí ẹ̀sùn ìfipábánilòpọ̀. Gẹ́gẹ́ bí ìfipábánilòpọ̀ ṣe lágbára tó yẹn, ẹni tí wọ́n ṣe é fún lè pàdánù ẹjọ́ rẹ̀ bí àwọn kókó pàtàkì kan bá sọnù nínú ìṣẹ̀lẹ̀ náà. Ẹ tún jẹ́ ká jọ fojú inú wò ó. Ó ní kò ṣeé ṣe kí wọ́n ka ẹ̀sùn sí èèyàn lẹ́sẹ̀ bí kò bá ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ nípa rẹ̀. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá àti òun tóun jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì rí ẹ̀rí kankan tàbí rí níbi kankan pé ẹ̀ṣẹ̀ ni kí ọkùnrin múra bí obìnrin lórílẹ̀-èdè Nàìjíríà. Ó ní nítorí ìdí èyí, wọn ò lè fi kélé òfin gbé Bobrisky. Alukoro ọlọ́pàá Nàìjíríà tẹ̀síwájú pé báwọn bá fẹ́ fọwọ́ òfin mú Bobrisky àtàwọn ẹgbẹ́ ẹ̀, àfi kó jẹ́ pé wọ́n ti ṣe nǹkan míì tó lòdì sófin pẹ̀lú bí wọ́n ṣe ń pe ara wọn. Adéjọbí tún sọ wípé bí wọ́n bá ń hùwà míì tó jẹ́ ìwà ọ̀daràn nínú òfin Nàìjíríà tí ẹ̀rí àrídájú bá sì wà fún un, nígbà náà ni ìjọba lè fi kélé òfin gbé wọn. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni awuyewuye gbalé kan lórí Bobrisky nígbà tí wọ́n fún un ní àmì ẹ̀yẹ obìnrin tó múra. Ṣùgbọ́n ṣá, ó fẹ́ẹ̀ẹ́ dàbí ẹni pé orí tó bá máa jẹ̀kọ ni bó wé láwàní 30, ó di dandan kó jẹ́, kódà kó wà lọ́nà jíjìn, á wá sí ibi tí ìkó ọ̀hún wà láti wá jẹ́ látàrí bí Bobrisky ṣe lu páńpẹ́ òfin àjọ EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè Nàìjíríà, látàrí bó ṣe ń fowó ṣe ohun tí ò tọ́ tó sì ń tàbùkù bá owó náírà ilé wa. Bobrisky nígbà tó ń farahàn níwájú adájọ́ Abímbọ́lá Àwògbòrò ti ilé-ẹjọ́ gíga tó wà ní ìpínlẹ̀ Èkó sọ wípé kí ilé-ẹjọ́ kó fi ojú àánú wò bó tiẹ̀ jẹ́ pé òun jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn án wípé ó ń ṣe owó náírà wa níṣekúṣe. Bobrisky gúnlẹ̀ sí ilé-ẹjọ́ gíga náà ní nǹkan bíi aago 12 kù ìṣẹ́jú 10 lówùúrọ̀ òní, ìyẹn ọjọ́ 5 oṣù kẹrin ọdún 2024. Bó tilẹ̀ jẹ́ wípé ó ṣàlàyé wípé ọ̀rọ̀ náà rẹ́ òun lọ́wọ́ àti wípé òun bẹ̀bẹ̀ wípé kí wọ́n fi eléyìí fa òun létí nítorí òye ò yé òun tó àti pé òun jẹ̀bi àwọn ẹ̀sùn náà, ṣùgbọ́n tó bẹ ilé-ẹjọ́ láti fi eléyìí fa òun létí wípé òun ò ní dáṣọ irú ìwà yìí ṣòro. Nínú ọ̀rọ̀ rẹ̀, adájọ́ Abímbọ́lá sọ wípé kò sí mi ò mọ̀ tàbí mi ò ní àgbọ́yé nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òfin. Ó ní nítorí ìdí èyí, bí ẹyẹ ṣe lọ ni wọ́n ṣe máa sọ̀kò ẹ̀, ó di dandan kí Bobrisky kí ó jìyà tó tọ́ lábẹ́ òfin lórí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Ní báyìí, ilé-ẹjọ́ ti wá sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 9 oṣù kẹrin, bó tilẹ̀ jẹ́ wípé Idris Okuneye, ìyẹn Bobrisky, bẹ́ẹ̀ wípé kílé-ẹjọ́ kó fi orí ẹ̀ jì òun, òun ò ní wúrú ìwà bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n adájọ́ Abímbọ́lá sọ wípé òun sún ẹjọ́ náà síwájú di ọjọ́ 9 oṣù kẹrin ọdún tá a wà yìí níbi tí ìgbẹ́jọ́ yóò ti wáyé, tó sì pàṣẹ wípé kí àjọ EFCC lọ́ọ́ fi Bobrisky pamọ́ sí àkóló wọn.
NDT Clearing Freight and Logistics.
Wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics, aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.